Ẹ gbọ́, ta ni ó pa PDP? Ta ni gangan ló pa PDP? Ní weekend tó kọjá yìí, òun ni ìròyìn gbé pé àwọn executive PDP, àwọn tó ń loyal sí Wike, wọ́n suspend àwọn executive tó kù. Àwọn tí àwọn original executive tó jẹ́ national chairman, àwọn Damagun àti àwọn ológun àgbà àti gbogbo set wọn, àwọn yẹn náà sọ pé àwọn suspend Samayawu àti àwọn set àwọn ní àwọn Wike. But question tí mo fẹ́ béèrè lẹ́ni òun ni pé, ta ni gangan ló pa PDP? Kí la bá máa pe Wike nínú gbogbo ọ̀rọ̀ PDP tó délẹ̀ yìí? A lè pe Wike ní spoiler, ṣùgbọ́n ta ló jẹ́ bàbá sìnkú fún PDP? Ta ni undertaker? Ta ni ẹni tó ṣekú pa PDP? Ọ̀ àwọn wo ló ṣekú pa PDP? Torí tí PDP bá yẹ eléyìí tí wọ́n tó wà lẹ́nu ẹ̀ yìí, wọ́n lucky ni. Ìjẹ̀bú wọn sọ fọ kó bọ náà ṣó lucky. So who killed PDP? Ṣé Àtìkù ni, àbí Òbí, àbí Kwankwaso, àbí Tambuwal? Torí ní ọ̀rọ̀ politics Nigeria, what money cannot do in Nigerian politics does not exist. But nílé ayé yìí, tógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ́ bọ. Tógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ́ bọ. Ìlú tó jẹ́ pé àwọn èèyàn wọn ń bọ owó, they worship money, ló fi jẹ́ pé tí Yorùbá ní kékeré la ti ń pe kan òrókò, tó bá dàgbà tán, apá ò ní ká. Ọ̀rọ̀ PDP yìí, àwọn èèyàn sọ pé Wike, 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 Wike ní lọ́wọ́, ó dì mẹ́rù. In fact, tiẹ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, ṣùgbọ́n Yorùbá ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wọ́ ẹ wò sàlẹ̀, torí típìlẹ̀ bá bàjẹ́, kí ló olódodo lè ṣe? Ẹ jọ̀ọ́, tẹ́ Yorùbá ti subscribe sí channel mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ bá mi click subscribe button yẹn so that ẹ dẹ̀ bá mi tún like video yìí, kẹ́ tún bá mi tẹ notification bell yẹn so that anytime tí bá upload video, ẹ lè máa get ẹ̀. Ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ sí PDP lé ní, ó ti wà ńlẹ̀ tó ti ń jà ròyìn tipẹ́tipẹ́, ṣùgbọ́n Wike ó jẹ́ ẹni tá a lè pè ní last man standing fún PDP tó ń náwó, tó ń nọ́ra. He was funding the party, ó ń sponsor election, kì í ṣe state ẹnìkan o, ó ń sponsor election ní other states. Tẹ́ bá rántí ọ̀rọ̀ òun àti Ọbaṣẹ́kì lọ́dún yẹn lọ́hùn, tó ń gbowó lẹ̀, tó ń ṣe gbogbo ẹ̀, ó ń sponsor àwọn èèyàn lọ sí house, ó ń support wọn lọ sí senate. Púpọ̀ ní gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ní national level ní ọ̀rọ̀ PDP, ó di Rivers State. Òun náà ló jẹ́ pé ó ń bá Buhari fà á títí títí. The same thing tí Fáyọ̀ṣe ṣe. Fáyọ̀ṣe was the last man standing nígbà tí set títí ẹ̀ tó yẹ pé òun bá Buhari pò gangba yẹn, tó yẹ pé òun ẹnìkan lẹ̀ ń gbọ́. Now àwọn èèyàn wá ń sọ pé ọwọ́ Wike òun ni ikú PDP ti wá, àbí òjòjò tó ṣe PDP, torí ó sì ń japoro kú ni. Last weekend yìí ni kí wọ́n ṣe ń pè, adájọ́ kan sọ pé wọ́n lè go ahead pẹ̀lú national convention tó fẹ́ ṣe. Kí ló dẹ̀ fà ni pé national convention yẹn wà critical fún party. Ibẹ̀ náà ti máa yan àwọn executive wọn, ibẹ̀ náà dẹ̀ ti máa bẹ̀rẹ̀ sí ní prepare fún candidate tó máa fẹ́ lò fún next election. But gbogbo gbáwájú gbẹ̀yìn tí Wike ń ṣe kò jẹ́ kán rí kíní ẹ̀ ṣe, tó yẹ pé àwọn Anyanwu tó loyal sí àwọn yẹn lọ sí court, wọ́n ṣáà disturb gbogbo kíní ẹ̀. Ọ̀sẹ̀ kan ṣo ẹ̀ náà, few days after that ni wọ́n sọ pé wọ́n suspend ara wọn lọ́tún lọ́sì. Wọ́n jẹ́ ká jọ wò, àwọn èèyàn blame Wike, wọ́n blame Tinubu fún issue PDP yìí, ṣùgbọ́n lóòótọ́ gbogbo nǹkan tí Wike bá ṣe, Wike ti ní lọ́wọ́, ó ti wà lọ́rùn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀rọ̀ Tinubu àti Wike dàbí ìròmí tó ń jó lókè omi, onílù ẹ̀ wà lábẹ́ omi. Ṣùgbọ́n ṣé èèyàn lè blame Tinubu tó rán sọ pé ó fẹ́ sọ Nàìjíríà di one party state? Ṣẹ́jọ́ Tinubu ni? Ṣé Tinubu jẹ́ member PDP? People are fingering Tinubu, wọ́n finger nínú crisis PDP yìí nítorí Wike loyal sí, àti pé Wike ń serve ní cabinet Tinubu, àti pé Wike ló cooperate pẹ̀lú àwọn five other governors, bóyá four other governors, sọ pé round G5 tí wọ́n fi gbé Tinubu wọlé tó padà lẹ́yìn Àtíkù. But Tinubu ò ń ṣe member PDP. Yorùbá ní tògìrì ò bá lanu, aláǹgbá kan ò lè ráyè wọbẹ̀. Gbogbo nǹkan tí PDP, nǹkan tí wọ́n gbìnà padà ń ká, torí whatever you sow, you will reap ni. PDP is reaping the outcome of the inordinate ambition àti selfish interest àwọn èèyàn bíi Wike, Àtíkù, Obi àti Tambuwal àti Kwankwaso àti gbogbo àwọn èèyàn tó jẹ́ pé àríjẹ nídìí mọ̀dàrú. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀, Yorùbá ní tí èèyàn bá ti ń tàgbàlagbà, tó bá ti ń jẹ òdòdó, Ẹnu ò ní gba òdodo. Power game tí wọ́n ń play fúnra wọn tó fi jẹ́ pé wọ́n tiẹ̀ ní boundary rárá, tó jẹ́ pé interest tí wọ́n ṣá ni. But ṣé Tinubu jẹ́ card carrying member PDP ni? He is still external to that party, ṣùgbọ́n ńgbà tó gírí ti lanu, bóyá iná wọn tó ti ń jó lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló bá wọn kán petrol díẹ̀ sí, ló bá wọn kán, ló bá wọn tako sí. Bàtà wọn kékeré, táwọn kékeré méjì bá fẹ́ jà, àwọn àgbàlagbà bí àwọn ọmọ kékeré ẹgbẹ́ wọn máa kọrin: "Kémi kí wọ́n lè jà, kẹ́yìn lè jà, káwa lè wòran, èṣù tapo sí. Kí wọ́n lè jà, kémi lè wòran, èṣù tapo sí." Bí sọ pé Tinubu ló bá wọn tapo sí, ṣùgbọ́n PDP reap consequences of their political actions, their treachery, their selfish interest, tribalism lápá kan, I me and myself, táwọn tó jẹ́ pé àwọn àgbààgbà nínú party yẹn tó ń ṣe. Ọ̀nà wo la Àtíkù fi gbà wọlé nínú ilé ìtàn sọ yìí? Torí òun gangan ni bàbá àsìkú tí bàbá tiẹ̀ lè pé ní biggest contributor, torí tí Wike làwọn rí. Tàtíkù ńkọ́? Àtíkù tó máa lọ jókòó sí Dubai fún how many years? Tí election bá ń bọ̀, á wọlé, á wá ṣe election, á wá contest pẹ̀lú big war chest, agbowá agbowó wá. Wike náà náwó lọ níbí báyìí. Right now, kí ló dé tí mo pe Àtíkù ní bàbá ìsìnkú? Òun gangan ni father of burial PDP, torí ìgbà tí party yẹn sọ pé àwọn zone ticket wọn, wọ́n zone ẹ̀ presidential ticket pé south ló máa lọ, torí northerner ló ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ̀. Buhari ti ṣe, ó ṣe ń parí ọdún 8 lọ ni. We all dey believe pé this is Fulani. Òun gan Àtíkù fúnra rẹ̀ náà Fulani. Ok, ṣé a máa from Fulani to Fulani ni? Ṣé from north to north ló tún máa jẹ́? PDP dẹ̀ ní policy pé nínú party tí wọ́n ní o, though APC ní Buhari wà, ṣùgbọ́n the sentiment was pé ó yẹ kí power yẹn kó rotate to the south. But one way or the other, àti Wike o, àti Àtíkù àti party, wọ́n get northern chairman. Tí chairman bá dẹ̀ ti wá láti north, party kí wọ́n ṣe ń pè presidential candidate wọ́n máa wá láti south. But one way or the other, Àtíkù wá manoeuvre gbogbo ọ̀nà ẹ̀, ó ṣáà ṣe bó ṣe máa ṣe, tó jẹ́ pé despite the fact wọ́n ní northern chairman, ó go ahead láti pick ticket, presidential ticket, láti contest fún presidency nínú PDP. Kẹwàá wo, ó tricky, ó ṣáà mọ bó ṣe play game, tó jẹ́ pé ó play game ẹ̀ last minute, òun àti Tambuwal wọn jọ dì í. Kẹ máa wo nǹkan tó padà wá di tí Wike tó wá di ẹni pé wọn lè control ẹ̀ mọ́ o. Àtíkù àti Tambuwal wọ́n ṣe jọ dì ní ẹ̀. Last minute ni Tambuwal bá step down fún Àtíkù. Wọ́n ṣe da Wike, wọ́n ṣe da alágbó nìyẹn, tọkọjú ẹ̀ sórun alẹ́. Immediately tí Tambuwal withdraw, wọ́n beat Wike to his game. Àwọn Nàìjíríà sọ pé e shock you, ó shock Wike. Ṣùgbọ́n kẹtí wọ́n wò, everybody ló ní political kíní títí ẹ̀, equity ẹ̀, ló ní ibi tóun náà ní influence sí, ló ní ìwúlò tiẹ̀. Àtíkù tún refuse láti pick Wike. Kò ṣe dandan láti pick ẹ̀ náà, but kò tún pick ẹ̀ fún vice president, torí ìrètí àti kí ló ṣe ń pè Wike ní pé Àtíkù máa pick òun, kò pick ẹ̀. Dípò yẹn, Àtíkù pick Okowa. Now, gbogbo eléyìí tá a sọ yìí, ibi tí Peter Obi ti bá wọ̀ ni pé ìyẹn ti rí handwriting on the wall pé eléyìí tÁtíkù ti body language Àtíkù, òun ti bẹ́ dànù, ó ti lọ sí Labour. Ó lọ pẹ̀lú bó ṣe lọ sí Labour yẹn, bó ṣe kóra ẹ̀ jáde yẹn ló ṣe kó vote ẹ̀ tẹ̀léra ẹ̀ o. Máa yìí náà, Kwankwaso, bí yẹn náà ṣe bẹ́ jáde inú party yẹn, bí yẹn náà ṣe bẹ́ jáde pẹ̀lú vote tó náà yẹ kó ní fún PDP nìyẹn o. Wike náà bẹ́ jáde. Wike àkótí ẹ̀ bẹ́ jáde, ó fẹsẹ̀ kan sínú ilé, ó fẹsẹ̀ kan síta, ó kádà àwọn èèyàn kan mọ́ra tiẹ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní di kòkòrò tó ń jẹ ìgbá, ìdí ìgbá ló wà, kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà, tó ń bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìdààmú PDP nìyẹn. Wọ́n kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ ń support Tinubu. Now, Wike ó ti benefit, ó ti jẹ́ benefactor fún Tambuwal nígbà sẹ́yìn nínú election, tó ti jẹ́ pé ó ti help Tambuwal láti dépò, ó ká lára, ó ti benefit Àtíkù náà fúnra ẹ̀. Wike dẹ̀ ń gbé owó, ó ń gbówó sílẹ̀ fún anything tí PDP bá fẹ́ ṣe. Wike kan, PDP kan ni, tó yẹ pé púpọ̀ nǹkan tó bá fẹ́ ṣe gan, Rivers State náà ti máa ṣe. So wọ́n wá dá, wọ́n kojú ẹ̀ sórun alẹ́. They left him in the cold. Bó ṣe partner pẹ̀lú àwọn G5 wọn nìyẹn. But as at that time tí gbogbo tí Wike ti ń ṣe gbogbo àwọn àṣemáṣe ló yẹ kí wọ́n ti béèrè lọ́wọ́ ara wọn pé, can one man be too strong for a whole party to handle? Tí ò bá sí pé tójú bá jẹ, tẹnu bá jẹ, ojú àtì ní compromise ti wọ̀ ọ́. Púpọ̀ náà àwọn tó wà ní party ẹ̀, wọ́n lè sọ pé kí Wike kó ó ti tó ń bẹ̀ yẹn, ó tó ẹ, ó tó gẹ́ fún Wike. Wọ́n lè sọ because Wọ́n ti jẹ́ dòdò, ẹnu wọn ò lè gbòdodo. Wike was the biggest financier of that party for most of his second term in his office, tó install àwọn èèyàn in different states, tó influence a lot of elections all over Nigeria with his funds. Eléyìí jẹ́ lesson fún àwọn èèyàn tó jẹ́ pé tara wọn nìkan náà mọ̀, ìmọ̀tara ẹni nìkan ni, tó jẹ́ pé ọ̀rọ̀ tó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. Nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Wike yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́nu ọ̀rọ̀ láti lè dá lẹ́kun, láti lè dá dúró, because tí wọ́n bá fẹ́ jọ́ ṣàkà, kó jọ́ ṣàkà; tó bá fẹ́ jọ́ ṣoko, kó jọ́ ṣoko. Ọ̀ṣàkà ń ṣoko òye ọmọ ènìyàn. Wike náà ló padà wá yí wọn lágbòdànù yìí o, because tó bá ṣe pé wọ́n ẹnu wọn kò ní as a party tó nílùú tó lọ́ba tó níjòyè, ó yẹ kán ti fọ̀nà ta hàn Wike tipẹ́, because ó ń show wọn ní hands. He was showing his hands like this. Kì í ṣe pé bóyá ó kàn ń sápamọ́, kò farapamọ́ jẹ wọ́n yà. Gbogbo nǹkan ló bá wọn fa pátápátá. Àwọn náà tún wá ń ṣe ẹsẹ̀ gbé àwọn nǹkan mìíràn tó yẹ kí wọ́n ṣe. Ẹ̀wọ̀rọ̀ ayáwó yẹn, wọ́n kàn déédéé yọ máa yẹn suddenly, wọ́n ṣe gbogbo ẹ̀. So wọ́n fún Wike advantage. Ẹ wò gbà táwọn bàbá Bọ̀dé George yẹn tó ti ń pariwo, tó ti ń ké pé kí wọ́n ṣe things right, kán ṣe things right. Ọ̀ sí lẹ́yìn Wike náà pàṣẹ, but wọn ò sí lẹ́yìn àbòsí. Irú nǹkan táwọn Àtìkù wa ṣe ṣẹ́rí sìn tárígi bẹ ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa ṣẹ́lẹ̀. Àtìkù àti Wike ìsìn, mo sọ pé tí wọ́n bá fẹ́ jọ́ ṣàká, kó jọ́ ṣàká; tó bá máa jóṣòkó, kó jóṣòkó. Ọ̀ṣàká ń ṣoko yọmọ ènìyàn. Wike fún rẹ̀, tó bá fẹ́ jẹ́ PDP, kó jẹ́ PDP; tó bá fẹ́ jẹ́ APC, kó jẹ́ APC. Ìbò ṣé APC PDP ní Wike wà ní ọ PDP APC, right? Àtíkù tó jẹ́ pé òun ló dá àrùn tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, tó jẹ́ kó ẹ dá Àtíkù yẹn má ti bẹ́ẹ̀ lọ sí ADC o. ADC yẹn náà, ẹ jẹ́ ká wo ibi tó máa já sí, torí tó bá yá, a máa blame Tinubu pé ó fẹ́ sọ Nàìjíríà di one party state, tó fẹ́ yá. Ó lè máa ní àwọn kan tó ṣe lábẹ́lẹ̀ ṣe lábẹ́lẹ̀, but nígbà tó ṣe pé bóyá ó gbé nǹkan fún wọn jẹ, tó bá tiẹ̀ jẹ́ pé àṣàsí ni, ṣé wọ́n tiẹ̀, mi ò sọ pé Tinubu ṣàṣẹ anybody, tó bá tiẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó ń ṣe, ṣé òun ló ní pé kí àwọn yẹn kọ́ má lè ronú tààrà, kí wọ́n má dẹ̀ lè sọpọlọ kalẹ̀, àbí èèyàn kan fẹ́ tóbi ju gbogbo everybody lọ ní kan tí PDP jẹ, òun ló yó PDP. Ṣùgbọ́n eléyìí o, tẹ́ bá béèrè lọ́wọ́ tèmi, kò, it's not good for our democracy at all. Irú gbogbo ṣé rí, èèyàn lè wà ní àwọn ìlú mi, kó wà ní party kan lẹ́nu, kó lówó, kó tún máa wà ní party mi lọ́la. Ibo náà ti ń ṣerú ẹ̀? But báwo làwọn party executive, gbogbo àwọn kí wọ́n ṣe ń pe trustee wọn, gbogbo àwọn àgbààgbà wọn, kí náà wò títí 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 títí, wọ́n dẹ̀ wo Wike, wọ́n dẹ̀ wo Wike, wọ́n dẹ̀ wo pa títí pé ilé yẹn wá wó mọ́ ọ lórí wẹ́. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn party tó kù náà àti àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń gba àwọn nǹkan míì láàyè nítorí pé owó, pé olówó gbogbo ṣeun tán, olówó ṣeun gbogbo tán. Ọ̀rọ̀ tó bá ṣe tilẹ̀ òun náà la rí o. Kì í ṣọ̀rọ̀ Wike nìkan. Wike lọ́wọ́ nú ẹ̀, Àtíkù lọ́wọ́ nú ẹ̀, Òbí gan fúnra rẹ̀ ó lọ́wọ́ náà, torí ìbò tí Òbí kó lọ sí party tó kó lọ, tó bá yẹ pé òun àti Àtíkù náà jọ rìnrìn yẹn papọ̀, tó bá jẹ́ pé ó dúró láti ṣe vice president Àtíkù, Tinubu lè má win election yẹn o. Tó bá jẹ́ Kwankwaso dúró láti support PDP, tó yẹ pé party yẹn ló wà, tí ò lọ sí NNPP, ó máa ṣòro fún Tinubu. Wọ́n tẹ̀ máa bí Tinubu Arsenal ni, tó yẹ pé gbogbo àwọn ọjọ́ ṣiṣẹ́ papọ̀, torí wọ́n rig, wọ́n rig, wọ́n rig náà sọ gbogbo wọn náà rig ní tó ti rig. Tẹ bá rí ilẹ̀ ìbò South East, ẹ̀ mọ̀ ìyẹn gan ló ń pè ní rigging, yàtọ̀ sí pé gbogbo àwọn ilé ìtàn pariwo káàkiri àti ibi tó ní kálukú wọn ti strong náà ti ń rig. Rigging ò dáa, I'm not supporting rigging, but ta gangan ló pa PDP? Kí ni èrò títí yín lórí ọ̀rọ̀ tó délẹ̀? Ẹ bá mi sọ sínú comment section, kí ẹ dẹ̀ bá mi subscribe sí channel yìí, kẹ́ bá mi press notification bell yẹn. Màá pàdé yín lórí ètò ń bọ̀. Kí ni èrò tiyín? Help me to put it in the comment section. See you on the next one. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀